Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
General tí wọ́n fún ní promotion tí wọ́n jagun yìí.
Because all the generals
Àwọn Búrútáì, Búrútáyà, Búrútáì yìí àti búrú gbogbo.
full size, the generals, And all the full gbogbo. There is nothing there.
Wọ́n pínwó nìyí.
They are just sharing.
Ṣé báwọn ló tún jẹ́ general yẹn tó tún pa á? Kí ni El-Rufai wá kiri tí ò bá jọ lẹ̀?
What is El-Rufai looking
Kí ni El-Rufai wá kiri ní Nàìjíríà tó lóun láṣìírí tóun fẹ́ tú?
That he has a secret that one will expose.
Ah.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí
Tó já sí Mile 12.
And drum it at my
Tó lókùnùkù mu lápò tó ní kò ní fọwọ́ ẹ̀. Everybody lọ.
And everybody.
That person is working.
Ẹni tó ń ṣiṣẹ́ nù.
Devil is working.
Ẹni tó ń
Ẹni tó tún dá oko.
And the one who is farming.
3 acres of àgbàdo, 3 acres of ẹ̀gẹ́, 3 acres of pawpaw àtàkùn. Ayẹyẹ ẹjọ́ ìfúnlọ́dún 3.
Please, this
Ẹ̀sìn lọ́kàn balẹ̀.
Just leave it.
Ó máa deliver. Ó dẹ̀ máa arrive.
The person will deliver.
Tó òjò bá ti rọ̀, tó òòrùn ti rọ̀, ó máa deliver.
The person will harvest.
Ẹni tó lọ sí school, tó lọ kọ́ political science, níbi tí àwọn Tinubu wà, níbi tí àwọn Ọbásanjọ́ wà, níbi tí àwọn Ambode wà, níbi tí àwọn Tìdánùkú wà, níbi tí Dàpọ̀ Abíọ́dún wà, níbi tí nípa hallelujah kò ráyé wá.
The one who goes and read
Hallelujah. Plumber ní Ọbásanjọ́ kọ́. Nǹkan tó bá wọ yunifásitì yàtọ̀ sí ẹ̀kọ́ tó jọ́ lódò, ó end up to ó wá ṣe kọ́ pẹ̀lú plumbing.
And he ended being a plumber.
But engineer náà pè fún sójà.
But they call him an engineer They was called an engineer.
Fún sójà. Ẹni tó fa mi wọlé.
The one who brings me
Pé lẹ́yìn ìgbà tí ò fa mi wọlé tó wá fa mi táwọn èèyàn lára.
Because as soon as
Hallelujah. Ọbásanjọ́ bẹ́ẹ̀ kọ́ máa pè ní Eze Ife.
Obasanjo is almost to be called Eze.
Kí ni ìtumọ̀ Eze Ife ni?
What is the meaning of Eze?
Ẹ̀ àbọ̀tọ̀ fi bomi. Ṣé rí nǹkan tẹ̀mí sọ? Ìfẹ́ wà nínú ẹ̀. Ṣé rí nǹkan tẹ̀mí sọ?
What I am trying to emphasize.
Hallelujah. Ẹ dìde kúrò nínú ọ̀lẹ.
I want you to get up.
Àgbàdo tuntun bá jáde lọ́rọ̀ Abẹ́òkúta, lọ́rọ̀ Ifọ̀, káàkiri Nàìjíríà nínú oṣù kẹfà, nínú oṣù karùn-ún, wọ́n dẹ̀ ti ń ta àgbàdo kan ní 500.
Come in the All over And they are selling one
Tó bá kó wá lápò, o lè tà á.
You bring it in the
Tó bá wà níwájú láṣù, o lè tà á ní títù. Tó bá wà ní University of Lagos, o lè tà á. Dìde kúrò nínú wàhálà. When you look at the book of Acts of the Apostle 3, 1 to 5, ó ní wọ́n máa ń gbé arọ ní wá ní gbogbo ìgbà.
They said they used to bring the leper.
Hallelujah. Ó ní wọ́n máa ń gbé arọ yẹn wá ní gbogbo ìgbà. Ẹ dìde kúrò nínú ipò arọ. Ẹ dìde kúrò nínú ipò arọ. Hand to mouth, hand to mouth, hand to mouth, every day. Ó ní òun ò lè jáde láì fowó ọbẹ̀ lẹ̀.
Then they will not go out without dropping the money for me.
Ó ní òun ò lè jáde láì fowó ọbẹ̀ lẹ̀.
He said they cannot go out without dropping the
Hallelujah. Ẹnìkan wá síbí lọ́sẹ̀ yìí.
Somebody came around.
Ó lóun wá sínà.
He said he did not come
Ó lóun nídìí ẹ̀.
He said he needs help.
Mo ní àdẹ̀ ti ṣe topic help kọjá o.
I said, "Oh, we have had a sermon."
Ṣé o ní ṣé credit wà lórí fóònù ẹ?
I asked if he has credit on his phone.
Ó ní kí ló fẹ́ fi ṣe sà?
He said, "What do you want
Mo fẹ́ kó Google ẹ̀ ọjọ́ tí wo ni pátọ̀ sí treat ẹ̀.
I want you to Google
Nígbà tí ọmọ Ṣàgámù yẹn tó dé ìlú òyìnbó,
When Shagamu guy went to Ìlú
tí mo sọ fún yín tẹ́lẹ̀, nígbà tí àwọn ọmọ Ṣàgámù wá ṣe tá Ṣàgámite night, tí wọ́n ná owó tó gbowó jẹ́, ẹnì yẹn fi dókítà tó ṣe é lẹ̀ ní oṣù.
Did I tell you before? When they having Shagamite night with the The person left
Ó gba visa lọ́wọ́ orí Amẹ́ríkà.
Went to meet them in America.
Àwọn yẹn gbowó jẹ́, èmi náà máa débẹ̀.
I will go there.
Nígbà tó dẹ̀ dé Amẹ́ríkà, wọ́n ní kó sùn ọjọ́ 3 nítorí jet lag.
And when he got to America, he said they should
Nítorí jet lag.
Because of that lag.
Jet lag. Ó ní no, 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 ah, owó sílẹ̀.
I didn't feel anything.
Ó bá tẹ̀lé wọn lọ. Nígbà tó máa débi tó ti fẹ́ ṣiṣẹ́, wọ́n ní kó bọ́ṣọ ẹ̀.
When they went to where they want to work, he was asked to
Ó wọ kó uniform fún.
They gave him uniform.
Ó wọ ọmọdé boot red.
He wore a red raincoat.
Ó wọ aṣọ bíi ti doctor white.
He wore the
Ó jẹ̀ wá wọ tarpaulin kan lé lórí.
And also another tarpaulin on
Then wọ́n wá gbé vodka drink ìgò kan fún.
They gave him a vodka drink.
Vodka. Vodka.
Vodka.
Yes. Lẹ́yìn tó ń gbé fún tán, wọ́n ní tó bá ti tẹ red, nǹkan tó bá ti jáde, brush yìí ló máa fi fọ́.
After this being given to him, he said if the bread is red, whatever that it is the brush that And we put it
Ìyá máa ti bọ̀ mi báyìí. Then á tún wá tẹ green àti yí báyìí lọ. Hallelujah.
Hallelujah.
Nígbà tó tẹ̀ báyìí, hallelujah.
As soon as the bread is red,
Òkú tó sì mọ́lẹ̀ bẹ́ẹ̀ ti wà lọ́rùn àti báyà ẹ̀ ló jáde sí gidigidi. Ó dúró báyìí wájú ẹ̀.
Body that came out.
Ó ní mortuary níbí ìjà.
He said, "No."
Ó ṣubú lulẹ̀ bí. Ó ní ẹ̀. Wọ́n ní, "Ah, something is wrong somewhere."
He said something.
Bí wọ́n ṣe gbé ó lọ hospital.
As soon as they carried him
Bí ambulance ṣe ń gbé lọ, ó ti wọ jíà. Ó kàn ṣe ẹ̀ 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 ẹ̀. Nígbà tó ń gbé hospital, wọ́n wá fún lábẹ́rẹ́.
As soon as he got to
Nígbà tábẹ́rẹ́ yìí ò tí ì ṣiṣẹ́, ó ti pariwo ẹ̀ ẹ̀ títí ó fi sùn lọ.
he was shouting until he slept off.
Nígbà tó máa tún jí lóru, tí wọ́n fẹ́ fún lóúnjẹ, nǹkan tó record ní brain ẹ̀, ó tún padà ẹ̀ ẹ̀ ẹ̀.
By the time he woke up in the they want to give him
Àwọn wá change dosage ẹ̀.
They have to change And that was how he
Ó fi sùn for 3 days. Hallelujah. Nígbà tó máa tó wá jí lọ́jọ́ kẹta, ara ẹ̀ ti wálẹ̀.
And by the time he woke up,
Ó wá bèèrè lọ́wọ́ wọn pé níbo lòún wà.
He asked them, "Where am I?"
Wọ́n ní ìjẹta ló ti wà ń bí.
They said they are
Àwọn ó ní wà ní ìdá o.
Now,
Ẹ̀ẹ́dọ́gbẹ́ mójú ilẹ̀ tí ń fi jẹ́. Ẹ̀ẹ́dọ́gbẹ́ òkú lè ń bọ̀. Ẹ̀ẹ́dọ́gbẹ́ ní wá.
Ah, give me my bag.
Òun padà lọ Èkó.
I am returning to Lagos.
Ọjọ́ kẹta, ó ti dé Ṣàgámù padà.
On the third day, he was back to Shagamu.
Hallelujah. Ẹ̀fẹ́ ẹ̀fẹ́.
Do you want help? You need help?
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ̀fọ́ fẹ́ wà jẹ́?
Is there anything? Does anything Does anything go
Ṣé ẹ̀fọ́ fẹ́ wà? Even in Freetown, in Freetown, water is not free.
Kódà ní ìlú ní ìlú Omi kì í ṣe ọ̀fẹ́.
In Freetown, Telephone is not free.
Ní ìlú Freetown. Gbogbo Ilé kì í ṣe ọ̀fẹ́.
House rent is not free. Hallelujah.
Hallelujah.
Tó bá lọ sí London, tẹ bá fẹ́ lọ ṣe fàájì ní Sátidé, tó tíyàwó ẹ̀ bá ra tumbler wáìnì kan,
If you go to London, if you want to go and there is a wife, she will pay herself.
á sanwó ẹ̀ fúnra ẹ̀. Tí ọkọ bá mu mẹ́ta, ọkọ á sanwó fún ara ẹ̀.
If the He will pay himself.
Nàìjíríà ní lọ́nà wọ́n mú sọ̀rọ̀ ọlọ́lá.
Nigeria here, they
Kọ́lọ́lá tó gba Jésù gbọ́.
even before Olola,
Níbi tó ti serve them out.
He used to say, "Serve them."
Serve them out.
He say, "Serve them now."
Ẹ̀wọ́ cement oní cement ọtí jí during the day.
It is not
Wọ́n fi patú lálẹ́.
He will use it to enjoy
Gbogbo ẹsẹ̀ ìbùtata lẹ́rí.
Everything.
Hallelujah. Kí là ń sábúra?
And what are we serving around? What are we serving around?
Hallelujah.
Hallelujah.
Ẹ sá fún ọ̀lẹ.
Run away from idleness.
Idleness is not good.
Ọ̀lẹ kò dára.
Idleness is not what? Is not good.
Ọ̀lẹ kò dára.
Gbogbo wa wà idle.
Every one of us are idle.
Nígbà tẹ́nìkan bímọ, tó ló lọ lé ọlọ́mọ, you are idle.
When one get there, he said you are going to Oh, this
Ṣé wọ́n pè é níbi tó ti bá a sùn ní?
Were you called when they were sleeping with their
Two persons business.
Ohun èlò èèyàn méjì.
Kò lọ́bẹ̀ lánàá, oúnjẹ àárọ̀ bá ẹ tẹ̀.
You went there and you
Ó tún lọ lọ́sàn-án èdè ní sí ojú ẹ̀. Wọ́n ti ṣubú ìyá ọlọ́mọ.
You said And you also ate lunch there.
Ó tún gánú sí. Débi tó tún sùn sí àbẹ̀.
And you have sleep.
You are jobless.
Oh, iṣẹ́. Hallelujah.
Fílẹ̀ fílẹ̀ lẹ́rí kan tẹ̀mí sọ.
What I am saying.
Sórí kan tẹ̀mí sọ.
Do you know what I am trying to help us?
Idleness is not good.
Ọ̀lẹ kò dára.
Hallelujah.
Hallelujah.
Ó ní tó bá gbọ́ gbègbègbè.
He said if you see where they are
Tó o bá gbé.
If you do not join
Wọ́n á gbé bẹ́yìn lé ẹ.
problem will be Hallelujah.
Hallelujah. Hallelujah. Run away from idleness.
Sá fún àìní.
Run away from idleness.
Sá
Ẹni tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ò ní jẹ́.
Whoever that is working in Alausa does not
Ẹni tó ń ṣiṣẹ́ lọ́sìkò ò ní jẹ́.
Whoever that is working in hospital does not have
Tí èsì ẹni bá ṣẹlẹ̀, wọ́n á gba àwọn èèyàn lẹ̀.
Because whenever they will release
Ó tún padà lọ́lé.
You also go.
Hallelujah. Ẹ wo ilé iṣẹ́ tó lọ ń gbé kalẹ̀.
Look at the company that God has
Ó wà lẹ́kìtì. Ó wà lẹ́kìtì.
It is in You can find it in Find it in Abeokuta.
Ó wà lóńdó. Ó wà lábẹ́òkúta. Ó ní ẹ máa lọ.
He said, "Go."
Go and till the land.
Lọ dáko.
Go and
Ẹ lọ dáko.
Gold inú ilẹ̀ yìí láti rí.
Gold can be found in the ground.
Bitumen inú ilẹ̀ yìí ló wà.
Bitumen can be found in the ground.
Glasses tó fi sójú yẹn.
Even that glasses on the It is a You can find it.
By product petrol ni. Inú ilẹ̀ ló ti yọ jáde. Then gbogbo ẹ̀ àtìmọ́káṣà tó ń dìlé yín lórí kan ní torí Bob Marley. Iná ní gbogbo ẹ̀.
And all If they are all
Ah, àwọn obìnrin fi kú ṣeré.
And the women go there.
Tí wọ́n bá mú Bob Marley mọ́ ẹ lórí.
If the fire gets out of your wig or your Bob Marley
Àti wig tẹ́gbẹ́ lórí.
And all these wigs you are using on your hair.
Ṣe rí tí wọ́n bá win ní bọ́ọ̀lù lọ́wọ́ wọ́n náà wọ́n ní tù tòróró. Orí abó tòróró.
In fact, your health will melt off.
Torí àìríṣe náà ni ló fi so chain mẹ́sẹ̀.
It is because you are jobless. The reason you are having
Àìríṣe náà ni ló fi ló ń bóra.
idleness. The reason you are idleness.
Àìríṣe náà ni ló fi ṣe make up fún church.
You are having makeup.
Idleness ni.
It is all idleness.
Àìríṣe náà ló fi ń joyè ní tẹ̀lé.
It is all idleness.
Oyè nígbà tí òfin joyè nílé.
When it is not the
Ó jẹ́ mother celestial.
You are a mother celestial.
Ó lọ́kọ.
You will not have You will not have a
Ó níṣẹ́. Oyè yìí náà ló wọ̀ sí lọ́jọ́ tó rè.
It is still the same rank that you
Ó wá ń ṣe damage control kiri.
And you are a
Ó wá ń jáde fún kọ́rẹ́ àgbà tí kọ́kọ́ dá ẹ̀.
Sitting in that of the children.
Lẹ́nu tí wọ́n ń retí, ó tún wá ń retí oyè mí lẹ́yìn.
And you are not expecting another
Ó grandmother celestial.
You are expecting to be a grandmother celestial.
Wọ́n wá di àmùrè máàrin méjì bẹ́ni pé wọ́n di ìkúkú.
And then when you see their house of
Ẹlòmíì ò lè ní kọlẹ̀ nínú nǹkan tó kọ́ wọ̀ ní bí ìjà.
Out of what they are wearing.
Ẹlòmíì dàbí eégún Abẹ́òkúta.
And people are like the masquerade in Abeokuta.
Ẹfílẹ̀ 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 jẹ́rí nǹkan tẹ́ mi sọ.
What I am
Ṣé ayé tí a wà yìí kò sí àyè fún ọ̀lẹ.
This world that there is no
Kò sí àyè fún ọ̀lẹ.
No time for laziness.
Àyè ò sí fún ọ̀lẹ.
No opportunity for a lazy.
When you look at the book of Second Corinthians 11, First of Second Corinthians 12, from verse 10, 11, 12, 13.
Ìwé Kọ́ríńtì
Ó ní nígbà tí a wà láàárín yín, àwọn ìjọ ńlá tó fún wa lówó, a tún dá padà fáwọn ìjọ rédèrèdè tẹ dálẹ̀ kiri.
He said, when we are in your midst, all those that Gave it out to
Àìníṣẹ́ lọ́wọ́ lèèyàn fi jẹ́ olùṣọ́ àgùntàn.
Joblessness is the reason.
Àìníṣẹ́ lọ́wọ́ lèèyàn fi jẹ́ pásítọ̀.
Joblessness is why you are
Tó bá fẹ́ ṣe dáadáa lọ máa fi ẹ́.
Do well, go and
Lọ́sẹ̀ àgùntàn lọ́sẹ̀ ẹ̀dìyẹ.
all the things.
Pẹ́pẹ́yẹ ẹyọ kan ní ti 15,000.
And one
Tó bá ní 50 owó nìyẹn.
You have 50 of it.
Ó jẹ̀ wọ́n kó ìpín 20,000 lọ sí Kétu.
Now you are taking
Wọ́n mú 20,000 lọ sí Kétu, wọ́n kọ̀ ọ̀kadà lọ.
Taking 20,000.
Owó wá kú 18,000.
And now you have 18,000 left.
Nígbà tó máa fi dọ́dọ̀ tọ̀ṣọ́, àwọn àgbà pẹpẹ ní Kétu, wọ́n wá pín 18,000 yẹn sí mẹ́ta.
By the time you get to Tosho, all those They share that 18,000.
Wọ́n kó ìdá kan fún pẹ̀lú ìyàwó méjì ńlẹ̀.
They give you one
Ó dẹ̀ tó ní ọ̀kadà tó máa ń jẹ kó.
And you also have a bike that is
Ṣé ayé ló wá yìí? Ayé ló wá yìí ṣá?
Are you
Ó ti rent lóògùn láti 32 years.
You have been renting houses.
Ó ní tọ́lọ́ bá lè ràn án lọ́wọ́.
He said God can help you.
Tọ́lọ́ bá lè ràn án lọ́wọ́.
If God can assist you.
Máa ó lè owó kẹrù lọ tó sí ọ̀rẹ́.
So that you can
Ó lóun ti fẹ́ máa lọ lé.
You want to return to your home.
Ó yẹ kó tẹrù ẹ lórí ẹrù yẹn ò ní bójú.
You even have to sell your belongings.
Tẹlifíṣàn tó rà ní táàmù wáyé. Níbo ló ṣẹ̀ fẹ́ gbé lọ?
Now tell me where you want to Put your head now.
Nàìjíríà ló ti máa ń lo fíríjì kan fọ́dún 15.
Nigeria that
Ọdọọdún ni wọ́n ṣe fíríjì tuntun.
5 years.
Hallelujah. Lọ sí Amẹ́ríkà, lọ sí Germany, lọ sí everywhere. Ó máa kó dànù síta.
They will send.
Hallelujah. Then tó bá wo fíríjì tí àti Bísí fi tọ́ fọ́ọ̀sì mọ̀nù ẹ̀.
If you see the way that are using you,
Lẹ̀kùn ẹ ti jẹ́. Ó lè ti sọ fún lọ́ọ̀kì kó máa wẹ́ ìdílé.
and he has told
Wọ́n tó bá ṣe tutù.
When our son has Hallelujah.
Hallelujah. Ẹ wo bí ta bá yé wa dé.
Look at the level we have arrived Look at the level we have arrived in our life.
Ẹ wo bí ta bá yé wa dé. Wọ́n ní mọ́tò pa lálẹ́.
They said the landlord was killed by a vehicle.
Wọ́n ní tí ò bá tí ìgbọ́n wá bọ̀kadà gbé wálé.
They said if he's not there, they will bring him with.
Mo ti ẹ̀rí tuntun lóńdó ṣe nígbà lẹ́nu ọjọ́ 3 yìí.
I even saw one meeting.
Àwọn tí Boko Haram pa, wọ́n ti gí mọ́ lára, wọ́n fi gbé wá látòkò pẹ̀lú ọ̀kadà.
Those that Boko Haram killed, they brought him from the farm
Àwọn tó Ondo State yẹn tún lé.
that chose in Ondo State.
Wọn ò rí mọ́tò fi gbókùn yẹn, ọ̀kadà náà fi gbé.
They could not find a vehicle to bring the dead body, but Okada.
Ó yàtá wá jẹ láyé ṣá.
See the suffering we are in this life.
Ṣé bọ́lá ń ṣe dá wa rèé?
Is this how God has Is this what He has done to us?
Ṣé nǹkan tó ní ká wá ṣe rèé? Hallelujah.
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 Ẹ sá fún ọ̀lẹ.
Run away from idleness.
Ẹni tó lọ sí sójà,
The one who has gone to join soldier
ó wà á kú.
is
Àwọn general tí wọ́n fún ní promotion tí wọ́n jagun yìí.
Because all the generals
Àwọn búrútáyì, búrútáyà, búrútáyì yìí àti búrú gbogbo.
full time, the generals and all the full There is nothing there.
Kò sí. Wọ́n pínwó nìyí.
They are just sharing.
Ṣé báwọn ló tún jẹ́ general yẹn kan tún pa á?
They are
Kí ni El-Rufai wá kiri tí ò bá jọ́lẹ̀?
What is El-Rufai looking
Kí ni El-Rufai wá kiri ní Nàìjíríà tó lóun láṣìírí lóun fẹ́ tú?
That he has secret that one will expose.
Ah. Ó mà dá kí èèyàn níláárí o.
Ah, it is good for one to be fortunate and successful.
Olúwa lè dá wa lẹ́ni tó níláárí o.
And God has created us to be successful.
Hallelujah.
Hallelujah.
Proverbs 22,
Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 20 dé ìkẹta.
verse 20 to 25. Proverbs 13,
Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 3.
verse 17. Then Proverbs 17, verse 13 again.
Ìwé Òwe.
Ṣé ẹ rántí pé a ti fi ibi ṣólóore?
You remember that? We are ungrateful.
Wọ́n sá àti make ẹ̀. A ti fi ibi ṣú Ọlọ́run.
We are ungrateful.
A ti fi ibi ṣú Ọlọ́run.
We have made God ungrateful.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Then Proverbs 12, verse 24. Proverbs 19, verse 15. Proverbs 10, verse 4. Ecclesiastes 10, verse 18. Then Second Thessalonians 3, 10 to 12. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Èwo lẹ rí? Verse 15, yes.
Ìmẹ́lẹ́ mú ní sùn oorun fọnfọn. Ọkàn ọ̀lẹ ni ebi yóò pa.
Hallelujah. Kí ni ó sọ yìí? Kí ni ó sọ?
What is being said?
Ó ká sókè, òun kọ́ka. Ẹ́ ẹ̀hẹ́.
Ìmẹ́lẹ́ mú ní sùn oorun fọnfọn.
Ẹ̀ bẹ̀rẹ̀ láti níbo ló ti bẹ̀rẹ̀?
15.
Bẹ̀rẹ̀ ní 13.
Aṣiwèrè ọmọ ní ìbìnújẹ́ bàbá rẹ̀. Ìjà àyà dàbí ọ̀sọ̀rọ̀ òjò. Ilẹ̀ àti ọ̀rọ̀ ní ogún àwọn bàbá. Ṣùgbọ́n amòye
Ilé àti ilẹ̀ ní ọrọ̀ àwọn bá, yes.
Ṣùgbọ́n amòye àyà láti ọ̀dọ̀ Olúwa wá ni. Ìmẹ́lẹ́ mú ní sun oorun fọnfọn. Ọkàn ọ̀lẹ ni ebi yóò pa. Ẹni tí ó bá pa òun mọ́, ó pa ọkàn ara rẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tí ó bá gan ọ̀nà ọ̀nà rẹ̀ yóò kú. Ẹni tí ó bá ṣàánú fún tálákà, Olúwa ni ó yà.
Àti ẹ̀mí ní tálíkà fi dá wa ní.
We do not even need the
Ìtálíkà kúkú yàtà. Kí ló bá débẹ̀? Kí ló dá tó wá níbi tó tálíkà?
How did it get to
Hallelujah.
Òwe 6 verse 5.
Yes.
Verse 4. Má ṣe
No. Òwe 6, 1 to 7.
Ọmọ mi, bí o bá ṣe bọ̀wọ̀ fún ọ̀rẹ́ rẹ, bí o bá sì ṣe ìnáwó fún àjèjì ènìyàn, bí o bá fi ọ̀rọ̀ ẹnu rẹ dẹ́kun fún ọ, Bí o bá fi ọ̀rọ̀ ẹnu rẹ mú ọ, ǹjẹ́ ṣáà ṣe èyí, ọmọ mi, kí o sì gba ara rẹ sílẹ̀ nígbà tí wọ́n bá bọ́ sí ọwọ́ ọ̀rẹ́ rẹ. Lọ rẹ ara rẹ sílẹ̀ kí ìwọ kí ó sì fún ọ̀rẹ́ tu ọ̀rẹ́ rẹ nínú. Má ṣe fi oorun fún ojú rẹ tàbí òǹgbẹ fún ìpéǹpéjú rẹ. Gba ara rẹ bí akọ àgbọ̀nrín ní ọwọ́ ọdẹ àti bí ẹyẹ ní ọwọ́ apẹyẹ. Tọ ẹ̀rùn lọ, ìwọ ọ̀lẹ, kíyèsí iṣẹ́ rẹ, kí ìwọ yóò sì gbọ́n, tí kò ní olùtọ́ni, alábòójútó tàbí alákòóso, tí ó pèsè oúnjẹ rẹ̀ ní ìgbà ẹ̀rùn, tí ó sì kó oúnjẹ rẹ̀ jọ ní ìgbà ìkórè. Ọ̀lẹ, ìwọ ò ti sùn pẹ́ tó. Nígbà wo ni ìwọ ó dìde kúrò nínú oorun rẹ? Oorun díẹ̀ sí i, òògbé díẹ̀ sí i, ìkáwọ́sowọ́pọ̀ láti sùn díẹ̀. Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ yóò dé bí ẹni tí ó re àjò.
Ó ti tó. Ó ní tí bá ti lọ ilé ọkọ ti tọ́.
He said, if I I will leave this house for you.
Màá kúrò lé ìfún yín. Ó fẹ́ lọ jìyà.
You want to go and suffer.
Ìjìyà tí ò lópin. Àwọn tó wà lé.
Endless suffering.
Àwọn tó wà lé ọkọ̀ pàápàá ń sìn wọ́n.
Even those that are in all that house, they know what they are doing.
Ah. Hallelujah. Ebi ń polódodo, ebi ń polódodo, ebi ń polódodo, bàbá mi. Àìsàn ayé. Gbogbo àwọn onígbàyà.
Hallelujah.
Ṣé àdúrà lè gbin oko?
Can prayer
Ṣé àdúrà lè gbin àgbàdo?
Can prayer plant beans?
Ṣé àdúrà lè gbin ẹ̀wà?
Can prayer plant beans?
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Proverbs 12:24.
Ìwé Òwe orí 12 ẹsẹ̀ 4.
Then Proverbs 10:4. Àwọn olóògbé Bíbélì wá.
Ọwọ́ alápọn ni yóò ṣe àkóso, ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ irú sísìn.
Ó ká Yorùbá yẹn dáadáa.
Ọwọ́ alápọn ni yóò ṣe àkóso, ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ sísìn ojú.
Hallelujah. Tó bá yẹ kó fi yàtọ̀ sọ́ra wá.
You see some people,
Àtúnra wá. Ẹ̀rù bá.
They are not afraid.
Kò fara yẹn ṣiṣẹ́ rárá.
They don't use that
Ọ̀rá wa pọ̀ sí lára.
Too much issues in the body.
Ó yọ ẹ̀kẹ́.
Too much fat.
Ẹ̀kẹ́ gbẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ọ̀lẹ́ òṣì. Òòrùn bá kò fẹ́ yes. Yes.
Ẹni tó bá jẹ ọwọ́, á di tálákà.
Yes.
Ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlá wá.
Oríire. Hallelujah.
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 Ecclesiastes 5 verse 18.
Ìwé Oníwàásù
Then First Timothy verse 13. First Timothy 5 13. Yes.
Chapter 10 verse 18.
Yes.
Nípa ìlọ́ra púpọ̀, igi ilé á hù.
Yes.
Àti nípa ọ̀lẹ ọwọ́, ilé á sì máa jò.
Ó ti parí. Ó ní mo fẹ́ báyìí lọ wòye alágbájá. Bóyá ó lè bùnmí láti gbé lóyè kọ́kàdá kì í ẹ̀ mọ́ fẹ́ lọ lọ wòye alágbájá yẹn lórí méjì ni.
Does that person have
Ó ti fẹ́ lọ kó tiẹ̀ bá.
You want to go and affect him negatively.
Hallelujah.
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 Matthew 12:36.
Ìwé Matthew orí 12 ẹsẹ̀ 4.
Then Hebrews 6, verse 11 to 12. Proverbs 10:26. Then Proverbs 19, verse 15. Proverbs 13, verse 4. Ezekiel 16:49. Proverbs 23, verse 6 to 10. Proverbs 22, 20 to 25.
Matthew 12:13.
Yes.
Ṣùgbọ́n mo wí fún yín, gbogbo ọ̀rọ̀ wèrè tí ènìyàn sọ, wọ́n ó jíyìn rẹ̀ ní ọjọ́ ìdájọ́. Nítorí nípa ọ̀rọ̀ rẹ̀ ni a ó dá ọ láre, Nípa ọ̀rọ̀ rẹ ni a ó sì dá ọ lẹ́bi. Ìgbà náà ni àwọn kan nínú àwọn akọ̀wé àti Farisí dáhùn wípé, "Olùkọ́ni, àwa ń wá àmì lọ́dọ̀ rẹ." Ṣùgbọ́n ó dáhùn fún wọn pé, ìran búburú àti ìran panṣágà ń wá àmì, kò sí àmì tí a ó fi fún un bí kò ṣe àmì Jónà.
Àmì ti Jónà aláìgbọràn ti bàbá wọn tí ó ṣe ọjọ́ 3 nínú ẹja.
There is no sign That did
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Nigerians should wake up.
Kí Nàìjíríà
All the married couple should wake up.
Gbogbo àwọn ọkùnrin tí wọ́n.
Ẹ má kọ́ ọmọ yín lọ́lẹ̀ mọ́.
Do not teach your kids.
Ẹ má kọ́ ọmọ yín lọ́lẹ̀ mọ́.
Do not teach your children to This week, somebody came around.
Lọ́sẹ̀ yìí, ẹnìkan wá síbí, ó lóun ta oyin káàkiri.
He said he's selling honey.
Ó lóun ta oyin ìyàwó ilé.
He said she's selling honey.
Ó gbé gíláàsì sójú.
She was using the
Ó gbọ́mọ sẹ́yìn.
Carrying the
Ó so chain mẹ́sẹ̀.
She was
Ó kó oyin yẹn sínú báàgì kò pé mẹ́rin.
Carrying four And she was hawking honey.
Ó kiri oyin kiri. Hallelujah.
Hallelujah.
Mo lóyin náà ló ń tà láti bẹ̀rẹ̀.
And I say, "Oh, truly you are selling honey from the beginning."
Ẹ ó ní no.
She said, "No."
Mo ní níbo náà ti gbóyin yìí wá?
I said, "When did they bring this honey?"
Ó ní olóyin Èkìtì ni.
He said, "It's Ekiti honey."
Ṣé tara mọ́kọ́ Èkìtì àbí?
I said, "Is it that Or Onípàrágà Ekiti?"
Àbí onípàrágà Èkìtì? Gbàtí máa fi bèrè lọ́wọ́ ẹ̀.
And after we asked,
Mo lọ́kọ ẹ̀ ńkọ́?
I said, "What about your husband?"
Ó ní wọn kì í sí in good time.
She answered that they are not in good terms.
Ọ̀nà tó lè gbà náà rèé.
And I said, "Okay, this is the business you are doing."
Ẹ̀fọ́ àwọn tí ò níṣẹ́ tó bá dẹ̀ fẹ́ ròyìn tí wọ́n dilẹ̀kùn mú.
And
Ó dilẹ̀kùn. Àwọn kan wà ọ̀hún wá ṣe wọ́n dilẹ̀kùn rẹ̀. Ṣé oyin lẹ́ńtà, madam? Fáànì àti máa fẹ́ ńlé àti wà ń lọ nìyá ni. Ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ wá tó yín.
You go and sell honey in the inner chambers.
Oyin ti ta.
And before you know
Wọ́n máa wá convert private sí commercial.
And before you know, they will turn around the private.
Wọ́n sọ ti pé èèyàn mẹ́ta mẹ́rin lórí ó ti di commercial.
As far as they are using up to three, four persons, it has
Lọ́dọ̀ ẹ̀yẹ kò jẹ́ ká wà mọ̀tà lè ṣe fún ẹ.
Go and drop those things. Let us see what we can do.
Tóyin mọ́.
They are no more selling them.
Lọ́pọ̀kọ̀ ẹ wá.
Go and call your husband.
Lọ́pọ̀kọ̀ ẹ wá.
Go and call your husband.
A máa yanjú ẹ̀.
We have to settle it.
Kò lè tó yín. Ah, kí ló fẹ́ fòyìn ṣe?
What do you want to do with When you are not an
Nígbà tí ò kì í ṣe málà. Málà ló ń Tóyin tó tún jí ọmọ ọlọ́mọ pé lálẹ́.
The northern people are the ones doing it.
Hallelujah. Mo sọ gbogbo ẹ̀ fún.
I told her everything.
Mo ní kó jọ kó bọ́ ṣe ní ẹsẹ̀ ìfowópamọ́ tí báyìí.
I said, "Please remove your leg chain."
Mo wá ní church wo ló ń lọ?
I said, "Please, which church do you attend?"
Ó ní Celestial kan níbi báyìí báyìí.
He said, "So, so, Celestial somewhere."
Ah! Kí lorúkọ olùṣọ́ àgùntàn yín?
What is the name of your shepherd?
Ó orí ti títí kò gẹ̀ẹ́tẹ̀.
He thought so much and she didn't get it.
Omi dẹ̀ ti kọjá lọ lábẹ́ bridge.
And so many water passed through the bridge.
Ilé ní àṣẹ èrò tẹ̀mí sáká.
And what have we done that you are running around?
Laziness, idleness. Ó ń bá gómìnà jà.
The
Àwọn gómìnà tí idleness ń bá jà.
The governor
Gbogbo àwọn ọmọ tó bá jẹ́ obìnrin, wọ́n sáré ṣe wedding fún nígbà tó ń ṣe gómìnà.
They will also make sure they have their wedding.
Àwọn amúsù, àwọn bọ̀dẹ́jọ, bẹ́ẹ̀ ni àwọn gómìnà máa káàkiri.
They All the governor will be running here and there.
Wọ́n tí youth leader bá fẹ́ ṣe ìyàwó fún àwọn ọmọ ẹ̀.
The wedding leader wants to do.
Àwọn tó tajà fún pápá kò ní wá torí wọ́n ti nà náà lọ pa.
Even those who are so, they are so very will not attend.
Wọ́n jọ ṣọ́ra wọn ni.
They are both watching themselves going.
Hallelujah.
Hallelujah.
Ṣé ó yé yín dá?
Do you understand?
Ṣé ọ̀lẹ ò wálé ni?
You tell me if a lazy man came around today.
Ẹsẹ̀ ẹ̀yin ọkùnrin, ṣé ọ̀lẹ ò wálé ni?
Men all the lazy men come around.
Mélòó nínú yín ni ìyàwó yín ní mọ́tò?
How many of you does your wife have?
Ẹ̀yin ọkùnrin.
You men,
Mélòó lẹ́yìn ìyàwó yín rálẹ̀?
How many of you that your wife have their land?
Eré tẹ bá sá náà náà ń jẹ.
It is all your dealings that they are eating.
Ẹ̀yin ní ajá náà tù wọ́n.
You are their survivor.
Obìnrin kọ́lé. Obìnrin ralẹ̀.
And they can also acquire land.
Ọkùnrin náà kọ́lé.
So likewise, men, And they acquire land too.
Ọkùnrin ralẹ̀. Tètè yí padà.
It is better for you to
Oṣù táwa yóò oṣù tó dáa ní.
This month,
Bá ṣọ́ọ̀bù ẹgbẹ́ kó lọ ra gàrí kílà, kó lọ ra àgbàdo, kó lọ ra epo, bí nǹkan kún nǹkan tó ń ṣe.
and they Add something to what you're doing.
Tẹ̀rọ sí ìlú ní wọ́n bá yí dáko gàrí 2 acres.
Let them farm in 2 acres.
Hallelujah.
Hallelujah.
Tó bá dúró de Tinubu,
If you wait for Tinubu,
second time ẹ̀ ò ní
the second time will be more serious.
Boko Haram là ń sọ̀rọ̀ ẹ̀ káàkiri.
We are talking about Boko Haram.
Ẹ jọ̀ọ́, Olúwa ní jẹ́ ká kú sínú ọ̀lẹ.
Please, the Lord will not allow us.
Ẹni tó ń ṣe car hire, ẹni tó ń ṣe Uber, kò ní ṣe o.
Whoever is doing does not have a job.
Tí ẹ́ńjìn bá knock, odidi oṣù kan ló máa fi wà lé o. Kò ní ṣe o, idleness náà ni o.
It is all part of
Tó bá dẹ̀ tó wá dé lálẹ́, a tún máa tún táyà, kò ní jẹ́, kò ní tún jòkó jẹ́.
and it becomes
A tún máa ṣe mẹkáníìkì àpàpà dédé.
Will also be.
Olókọ̀ọ̀sẹ̀ kẹta, ó ní jẹ́ ṣé mo gbégbé sára ni?
He said, Do I have it on my body?
Kò mọ̀ pé Ilẹ̀ ní àṣẹ o tẹ̀sí bí.
What have we done that is making you pressure up?
Ta ló lè ṣiṣẹ́ tó wà láàrin wa bí ikú náà tó ń ṣiṣẹ́ àti tó ń ṣiṣẹ́ ọ̀nà méjì?
Who is laboring?
Ẹ kò bímọ lébọ̀rìn kẹ̀.
Who is working here?
Pẹ̀lú ìṣe pé ọ̀rọ̀ bí ẹ̀rí mi ọmọ bójú bó ti ẹ̀ ṣe rí. Yẹ́nì kan tẹ́mi ń sọ.
What I am
Ṣùgbọ́n màá ló bẹ̀rẹ̀ pé ẹ̀ lébọ̀rìn gbàtẹ́ ẹ̀ lóyún. Ẹ̀bí ọ̀fẹ́ lọ sí Labour Party yẹ́nì kan tẹ́mi ń sọ.
What I am trying to emphasize.
Tá a bá tètè jí ń sìn.
If we do not awake, we
Ẹ tètè bẹ̀rẹ̀ ní May.
It is better for you to
Ẹgbẹ́ mú wọlé. Ẹ lọ lọ wá nǹkan oko tà.
Go and get farm fruits, farm produce.
Hallelujah.
Hallelujah.
Tó bá wo Genesis 9
Look at the book of Genesis chapter 9,
verse 10, 11, 12.
Verse 10, 11 and 12.
Yes.
Àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, tí ẹyẹ, tí ẹran ọ̀sìn, tí ẹranko ààyè pẹ̀lú yín, láti gbogbo àwọn tí ó ti inú ọ̀gbun jáde, títí ó fi dé gbogbo ẹranko ayé, yóò bá.
Ó ní kẹ́kẹ́ tó ń sọ̀kalẹ̀ ṣé màbí hàn. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe àgbẹ̀ kọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe
Àwọn ọmọ Noah tó jáde nínú ọkọ̀ ní Sẹ́ẹ̀mù, Ámù àti Jáfẹ́tì. Ámù sì ni bàbá Kénáánì. Àwọn mẹ́ẹ̀ta wọ̀nyí ni ọmọ Noah. Láti ọ̀dọ̀ wọn ni a gbé túká gbogbo ayé. Noah sì bẹ̀rẹ̀ sí ṣe àgbẹ̀. Ó sì gbin ọgbà àjàrà.
Hallelujah. Hallelujah. Ó ń ṣe àgbẹ̀.
He was a farmer.
Ó wá tún gbin ọgbà àjàrà.
He had a garden.
Tí o bá ti igi ewúro 300 bọ̀ one plot 300 tó tì í bọ̀ nígbà tó jọ ó lọ́wọ́.
Now that it's raining,
Tó bá bẹ̀rẹ̀ sí ń já jáde, tó bá tún ti rí kúkú bọ̀ àárín ẹ̀, tó tún kúkú rẹ̀ sí làdéwédú.
you begin to have and also And add water.
Ẹ má jà lápá bíi tàwọn Abẹ́òkúta o.
Do not be like
Orí Òǹdó ló pẹ́ pẹ̀lú ewé àwọn nǹkan ọbẹ̀ o. Orí Abẹ́òkúta fi bẹ́ẹ̀ ganu sí o. Abẹ́òkúta máa ń wú tegbòtegbò ní wọ́n yẹ ẹranko. Òǹdó kẹ̀rẹ́ àjà lórí kó tún lè yọ. Kó tún lè yọ. Torí wọ́n bá tètè padà sí ìgboro kó lọ máa tọ́ sí tírítírí. Jẹ́rí, hallelujah o, jẹ́rí. Kí ló ń destroy ewédú fún? Yes.
Má ṣe jẹ oúnjẹ olóbúburú. Bẹ́ẹ̀ ni kí o má ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀. Nítorí bí ó ti ṣírò ní ọkàn rẹ̀, bẹ́ẹ̀ ni ó rí. Má ṣe jẹ, kí o má ṣe mú ni ó wí fún ọ.
Hallelujah. Ó ti tó, ti tó, ti tó. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Torí àwọn kan ló pè láti Amẹ́ríkà pé wọ́n ní ìdí part three yẹn.
But there are some people call
Ẹ̀dà tí ẹ lè ṣe débi part four mọ́ nígbà tí ó ti yẹn náà mi wá ṣe lẹ́kọ̀ọ́. Bàbá ti ṣe part three, ó ti tó.
When we do part three,
Tẹ́lẹ̀ ẹ̀kọ́ ti èmi, òun ló wà ní ẹ̀sìn níbo ni kérò yín lọ?
today is
Ibi tẹ́ jòkó sí lánàá, kí lẹ ṣe?
Genesis 26.
Yes.
Ó sì ní ilẹ̀ náà lẹ́yìn rẹ̀ tí ó kọ́lé ní ọjọ́ Ábúráhámù. Ísákì sì tọ̀ Ábímẹ́lẹ́kì ọba àwọn Fílísítì lọ.
Genesis 1.
26:1.
Yes.
Sí Gẹ́rárì. Olúwa sì fara hàn án wípé, má sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, jókòó ní ilẹ̀ tí èmi ò fi hàn ọ́. Màá ṣe ṣe àtìpó ní ilẹ̀ yìí. Èmi ò sì pẹ̀lú.
Máa ṣe àtìpó ní ilẹ̀ yìí.
Máa ṣe àtìpó ní ilẹ̀ yìí. Èmi ò sì pẹ̀lú rẹ. Èmi ò sì bùkún fún ọ. Nítorí ìwọ àti ọmọ rẹ, èmi ò fi gbogbo ilẹ̀ yìí fún. Èmi ò sì mú ara tí mo fún Ábúráhámù bàbá rẹ ṣẹ. Èmi ò sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Èmi ò sì fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún irú ọmọ rẹ. Nípasẹ̀ irú ọmọ rẹ ni a ó sì fún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí Ábúráhámù gba ohùn mi gbọ́, ó sì pa ìkìlọ̀ mi mọ́, àṣẹ mi àti ìlànà mi àti òfin mi mọ́. Ísákì sì jókòó ní Gérárì. Àwọn ọkùnrin ibẹ̀ náà sì bi í léèrè ní ti aya rẹ̀. Ó wí pé, arábìnrin mi ní, nítorí ó bẹ̀rù àti wípé aya mi ni o.
Hallelujah.
Hallelujah.
Bí wọ́n ṣe béèrè lọ́wọ́ bàbá ẹ̀,
That is how your father was asked.
wọ́n ṣe béèrè lọ́wọ́ Ábúráhámù.
We are
Bẹ́ẹ̀ náà wọ́n tún béèrè lọ́wọ́ ọmọ ẹ̀.
And they asked them,
That's to tell you, ìṣòro ògbóyìnbó.
ìyẹn ni pé The difficulties of not understanding English.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.